Kadubi sundaliaba maparubi sundali kapa. Àmì tó sọ ẹ́ di ọ̀tá àwọn tí ń bọ́ gbẹ́rù àyànmọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ, ó wá tú mi sílẹ̀. Ẹ sọ̀rọ̀ lókè yín tó bá mọ̀. Ẹ̀jẹ̀ tó ń ṣàn ní Káfárì, ó wá tú mi sílẹ̀. Ó kùgbà méjì péré, gbogbo àlàyé sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Pariwo lókè. Ó wá tú mi sílẹ̀. Bàbá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary, ó yá tú mi sílẹ̀. Ẹ̀kọ́ nígbà kan ṣoṣo sí kọ́run ó gbọ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Bàbá mi ò kó wá tú mi sílẹ̀. Nítorí pé mo fẹ́ bọ́. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary, ó yá tú mi sílẹ̀. Mazenda lika parwabi. Lónìí ọjọ́ 31 oṣù kẹta ọdún 2023, àmì tó lé àwọn olóore rẹ sá lára rẹ, bí o bá wà lára àwọn 12 tó ṣàmì, ẹ̀jẹ̀ Jésù kò fọ́ dànù. Máa ṣe kíkóyà rèébó sì dálé àkàbàrò. Àmì tó sọ ọ́ di ọ̀tá àwọn tó yẹ kó máa tọ́jú ẹ, àmì tó sọ ọ́ di ọ̀tá àwọn tó yẹ kó bá gbẹ́rù àwọn ọmọ rẹ, àmì tó sọ ẹ́ di ọ̀tá àwọn tó yẹ kó bá gbẹ́rù iṣẹ́ ìránṣẹ́ rẹ, bó o ti lanu ṣàmì lọ́sàn-án yìí, àmì yẹn jábọ́ lára rẹ. Ẹ̀yin tẹ́ ń ṣàmì yẹn, mo kí n kórè, àmì yẹn jábọ́ lára rẹ. Àmì yẹn jábọ́, jábọ́, jábọ́. Ó yá, àmì jábọ́, àmì àdágbé, àmì àdásọ̀, àmì àdárù jábọ́ lára àwọn èèyàn. Likaba sundariba. Tabari èpè kò ní jẹsẹ́ tó ṣe tí ń jà ọ́. Èpè kò ní jẹsẹ́ tó ṣe tí ń jà wá. Lónìí iná yìí dànù. Gbogbo àlàyé pariwo pé iná yìí dànù lórí mi. Mo fẹ́ kẹ́ ẹ kígbe, èpè kò ní jẹsẹ́ tó ṣe kó tó jà mí, iná yìí dànù. Ẹ sọ lẹ́ẹ̀kan kí n gbọ́, èpè kò ní jẹsẹ́ tó ṣe. Iná yìí dànù, iná yìí dànù, iná yìí dànù. Kí èpè yẹn tó jà mí kó tó jà ọ́. Ìgbé kí ni Ọlọ́run ó yí dànù lórí ẹ̀. Líka pásùndàlìbà. Jésù Olúwa tó lùgbàlà wa. Mo sọ bí wòlíì Olúwa, èpè yẹn yí dànù lórí ẹ̀. Láti òní lọ, bó ní ṣe di ọgbọ̀njọ́ ó lé ẹyọ kan ní ọjọ́ tó parí oṣù kẹta, ìbànújẹ́ àdágbé ó tán láyé ẹ̀ lónìí. Ẹ tó bá rí kó ṣàmì, ìbànújẹ́ àdágbé ó tán. Ìkorò àdásọ̀, àdágbé, àdárù ó tán láyé ẹ̀ lónìí. Láti òní lọ, àwọn ènìyàn tó ní tó nílò lọ́wọ́, ẹni tó ní nǹkan tí mò ń wá, ẹni tó wá nǹkan tí mo ní, ẹ jẹ́ á jọ pàdé ara wa ká lè ṣera wa lóore, torẹ́yìn lẹ́ní nǹkan tí mò ń wá. Gbogbo àwọn tó ní tó nílò lọ́wọ́, ẹ máa tó ń dùn mí jù màsà, ọ̀pọ̀ nǹkan tá a nílò lọ́dọ̀ àwọn tó wà, wọn ò nílò ẹ̀ mọ́. Mo dé ilé kan, ilé tí mo náà fẹ́ ta yẹn, mo dé ilé yẹn, àti mo dé ilé yẹn, hello, gbogbo tó wà nílé ẹ̀ ló ṣe dáa tó wọ mú kan kúrò, mo ń gbàgbọ́ tó máa wọ ẹ pé ara dé àwọn èèyàn kan dé rẹ ilé yẹn ní estate kan tí mo kọ́kọ́ gbé, ní mo ti kọ́kọ́ rí Wọn fẹ́ ta lé ẹni owó ńlá kan ẹ̀sà bílí yẹn ṣe tóbi tó ìkíní ṣe lé ilé kọ́lá lé ọ ó afẹ́ tó méjì wéré. Wọn ní màá yẹn ọkàn lọ sí Àbújá rẹ̀ ló pèsè Àbújá. Ọ̀rẹ́ nìkan ta àgbòjá àti tó wà àtàwọn lẹ́tà á ẹ̀yin kan kó ṣàmì. Ètí mo dé lọ́sẹ̀ yìí nísìn tí mo rí yẹn tí wọ́n fi hàn mí tá a lọ bá ẹnìkan tó ẹ̀sìn, excuse me, títí kan jíìpù wọn wà mẹ́ wọn gbé wa. Kò sí èsì kankan tán, kò sí tẹlifíṣàn, kò sí nǹkan kan. Bàtà àwọn kan àwọn sọ fún wọn kókó wọn á ní lẹ́yìn bá ti ra àwọn máa make decisions àwọn ibi táwọn fẹ́ kẹ́rù sí, ibi táwọn ta díẹ̀ fún mi, ẹrù táwọn kan fẹ́ kó jọ. Mo gbàdúrà, ohun tí wọ́n ń sunkún fún tó wà lọ́wọ́ ẹnìkan tí wọ́n mọ̀ tí wọ́n fi ṣe, tó bá rí àmì ṣe lórúkọ Jésù, àánú máa gbà fún àbá. Àwọn èèyàn tó sọnù láyé ká padà wá wá. Mi ò láìkè àwọn olóore tó ti sá ká padà wá. Àwọn olùrànlọ́wọ́ tó ti sá ká padà wá. Láti ìṣẹ́jú lọ́pàdé olóore, lọ́pàdé àwọn abánigbẹ́rù àyànmọ́. Ó dàgbé mọ́. Ní 2023 April tó ń wọ̀ lọ yìí, láti àárọ̀ ọ̀la lọ. Ohun ayọ̀ yóò fọ̀ sí ọ. Àwọn èèyàn tó mọ̀rí láyé wọ́n wà ọkàn. Mo máa ń tí kan nígbà tó ń dá America embassy náà fẹ́ fún un ní visa, ó lè sọ fún pé, "Do you think I bought? I have been to America 40 times." Ó lè ti dá America ní 40 times. Tó ti di America ní 40 times. Ah, àwọn kan ti rà ní bàṣà. Bàbá kan wá bá mi sọ̀rọ̀ ní bàbá yẹn ní òun ti dé 24 countries. Ah, mo gbàdúrà, gbogbo bí tó ẹ kí àwọn èèyàn rírí ó ti wá ọ, ẹsẹ̀ àwọn èèyàn tó kó pàdé, àwọn abánigbẹ́rù àyànmọ́, àwọn tí ó fọ̀nà hàn, àwọn tí ó dá ọ lókòwò, àwọn tí ó ràn ọ́ lọ́wọ́, àwọn tó fowó ṣàánú ẹ, bó o bá lanu ṣàmì, iná Ọlọ́run kò fi ọ́ hàn wá. Gbọ́, àánú tó mú ẹ parí oṣù kẹta láyọ̀ yóò mú ọ la ọdún yìí já. Ẹni tó ṣàmì ni kó, ẹni tó bá wù ní kó ṣàmì. Èmi àti ẹ á ní pinnu kú ọdún. Mo ṣe ń dúpẹ́ lórí express láàárọ̀ ẹ̀, mo wá ń dúpẹ́, Olúwa ṣé o, pálàfíà ló wà lórí ròdì yìí, kò sásídẹ̀, kò sí nǹkan kan. Ṣé kù díẹ̀ tí máa dé first square báyìí, wọ́n tó ti pa ọkùnrin yẹn sí rẹ̀ ti ga tó báyìí lẹ́gbẹ̀ẹ́ tí mo nílò àwọn mo ṣe dúpẹ́ pé àlàáfíà wọ́n lọ́jọ́ náà yìí. Àwọn yẹn tó ń lọ, wọn ò ní bá wa lọ mọ́. Ikú tí kìí jẹ́ kí èèyàn lọ síbi tó ṣe làálàá sí, ìṣikú tí kìí jẹ́ kí èèyàn rí ayé ẹ̀ gbé, ọfà ikú tí pààyàn lójú o, ọfà ikú tí pààyàn lójú oúnjẹ, ọfà ikú tí pààyàn lójú lórí afẹ́fẹ́, ọfà ikú tí pààyàn lórí títì, lórúkọ Jésù, àtèmi àtẹ ìkankan ò ní bà wá. Fún àwọn tí ò mọ̀ bá ta ṣiṣẹ́, àní dẹrù wálẹ̀, wàá jèrè làálàá rẹ̀, wàá rọ́wọ́ ná, wàá rọ́wọ́ yọ, yóò sì dáa fún ọ. Wọn náà ó jèrè Ọlọ́run. Ọlọ́run tó tó ọrọ̀ ayé ẹgbẹ́ yóò yanjú ẹ̀. Kó tó di aago 3 ọ̀sán òní, àwọn 12 tó ní ẹ̀rí ńlá kó já wọlé wa. Mi ò ó kú wákàtí kan àbọ̀ kó tó di aago 3 ọ̀sán òní, bí wòlíì Olúwa ni mo sọ. Ire àti ẹ̀rí tó mọ̀ pákòkò ẹ̀ ti tó, ìrànlọ́wọ́ tó mọ̀ kó lè kàn ẹ́, ohun tó mọ̀ kó sì lè mú jáde lóṣù kẹta yìí, ní orúkọ Jésù Kristi, àánú gbà á jáde. Yóò dẹ̀ dára fún ọ. Máa lọ, lọ jókòó sínú ìtura, lọ gbé ayé nínú ìrọ̀rùn, kó sì dára fún ọ. Ògo orúkọ Olúwa. Ọlọ́run ẹ̀rí májẹ̀mú àánú, Ọlọ́run tẹ̀dó ẹ̀rí májẹ̀mú àánú, Ọlọ́run tẹ̀dó orí òkè ẹ̀rí májẹ̀mú àánú. Mo kó àwọn èèyàn wá síwájú rẹ, ohun tó lè ṣe ni mo béèrè lọ́wọ́ rẹ. Kó tó di aago 3 ọ̀sán òní, bá mi pa àwọn lẹ́rìn o. Lórí ohun tó gbomijé lójú ẹ, wà á rẹ́rìn lórí ẹ. Àṣẹ wà lórí ẹ. Àṣálẹ́ òní a máa gbàdúrà kan, máa ní agbára, máa ní agbára gan. Ẹjọgbẹ́ tí ẹ bá rí ọ̀fẹ́ wá gbọ́ mi látẹnuwẹ̀ tí ò bá jìnnà síbi, máa bọ̀ sórí òkè lálẹ́ kájọ gbàdúrà mọ́júmọ́ wọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin. Bí Olúwa máa gbàdúrà, àfi tí agbára kan bá wà tó lè dá àjíǹde Jésù dúró.
Kò sí agbára náà, kò ní sí agbára kankan tó máa dá ìlú wa.
Àmín Jésù Kristi.
Lórúkọ Bàbá.
Àmín.
Lórúkọ tí ọmọ.
Àmín.
Èyí tá a wí, àṣẹ wà lórí.
Àmín Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù kò ṣe ìfún.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Bá a ti lọ, máa bá wa lọ.
Àmín.
Jáde lè wa láyọ̀.
Àmín.
Jáde wọ̀ gbà.
Àmín.
Ọ̀sẹ̀ yìí yóò pè ọ́.
Àmín.
Oṣù tó parí, wọ́n á pa ọ́ lẹ́nu.
Àmín Jésù.
Wàá ríran wọ́n lágbára.
Àmín.